Nítorí owó oṣù, Aliyu fọ́ nǹkan mọ́gàá ẹ̀ lórí, ó pa á pátápátá. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá tí í ṣe olú ìlú orílẹ̀-èdè yìí ti tẹ afurasí apààyàn kan, Abraham Aliyu, ẹni tó gbẹ̀mí ọ̀gá rẹ̀, arábìnrin Zuma Jidayi, nítorí owó oṣù rẹ̀. Kọmíṣánná ọlọ́pàá Àbújá CP Haruna Garba ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lásìkò tí wọ́n ń fojú àwọn ọ̀daràn hànde lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún yìí ní olú iléeṣẹ́ wọn. Iléeṣẹ́ olóògbé tí wọ́n ti ń ṣe omi mímu ìgbàlódé ní Aliyu ti ń ṣiṣẹ́. Wọ́n ní ẹnu iṣẹ́ ni afurasí wà lọ́jọ́ náà tó fi ba ọ̀kan nínú àwọn ọ̀pá omi jẹ́. Nítorí ohun tó ṣe yìí ni olóògbé ṣe gbẹ́sẹ̀ lé owó oṣù rẹ̀. Ó ní owó ọ̀hún lòun yóò fi tún ọ̀pá tó bàjẹ́ náà ṣe. Ìkanra àìsanwó rẹ̀ yìí ló bí afurasí ọ̀daràn ọ̀hún nínú, kò sì bẹ́sùbẹ̀gbà tó fi la irin mọ́ màmá náà lórí níléeṣẹ́ wọn tó wà lágbègbè Garki nílùú Àbújá. Nígbà tó rí i pé màmá náà ti gbẹ́mìí mì, níṣẹ́ ni Jagunlabi palẹ̀ fóònù, báàgì tí káàdì ATM tí wọ́n fi ń gbowó àti ọ̀pọ̀lọpọ̀ owó wà nínú rẹ̀ mọ́. Wọ́n ní gbàrà tí afurasí hùwà láabi rẹ̀ tán ló ti fẹsẹ̀ fẹ́ nínú oṣù kẹwàá ọdún yìí. Àmọ́ ọwọ́ ṣìkún òfin padà tẹ̀ ẹ́ lẹ́yìn ọ̀sẹ̀ kan tó ti gbẹ̀mí ọ̀gá rẹ̀ yìí. Lẹ́yìn tí wọ́n ti ń dọdẹ rẹ̀ títí ló padà kó sí wọn lọ́wọ́ tí àwọn ọlọ́pàá sì gbá a mú ṣìkún. Òun fúnra ẹ̀ sì ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́ gbogbo itú tó pa pẹ̀lú ọ̀gá rẹ̀ tó dolóògbé. Wọ́n ní láìpẹ́ yìí ni wọn yóò fojú ọkùnrin náà balẹ̀-ẹjọ́ kó lè lọ́ọ́ fimú kàtà òfin. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.